Alumni 1996. These are my children from Oyan Grammar School. It is good to be home again. It feels so good to be home. What's your name? Kí lorúkọ yín?
My name is Lawan Rokibat.
Ẹ sọ Yorùbá fún mi o.
Orúkọ mi ni Lawan Rokibat.
Class wo ló wà?
JS3.
Okay, yeah, the next person.
Orúkọ tèmi ni Ayọ̀lá Amidat.
Class wo ló wà?
JSS 2B.
JSS 2B.
Orúkọ tèmi ni Ọlátúndé Deborah, JSS 2A. Orúkọ tèmi ni Ọláyẹmí Esther, JSS 2A. Orúkọ tèmi ni Dúróṣayé Angela, JSS 3 class.
Orúkọ tèmi ni Òkúnrin Ìṣòwò, JSS 3 class.
Orúkọ mi ni Àṣàkíọ́lá Akéwì, SS3 1996 set. It is nice to meet my children. You are looking good. Say hello.
Hello.
Ọ̀yọ́ Grammar School, ṣe lè kọ́ national school anthem wa?
Yes.
Oya, a máa kọ́.